Ẹ̀yin èèyàn lè wò lẹ ṣe gist tá a gbọ́, èyí tó lágbára o, ó tún lágbára o, bá a ṣe gbọ́ o.
Wọ́n ní àǹtí Wahé, wọ́n ní wọ́n wá sí palace pẹ̀lú family wọn wípé kí kábíyèsí fún àwọn ní 2 weeks káwọn fi kúrò ní inú palace, káwọn dẹ̀ lọ wá ilé tó bá wu àwọn láti kó sí. Allegedly, ẹ̀yin ará ilé, nǹkan tá a gbọ́ nìyẹn. Ó dẹ̀ yà wá lẹ́nu wípé a gbọ́ gist yìí, ẹ̀yin èèyàn lé. Ẹ̀yin náà mọ̀ wípé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, especially tí Ọlọ́run bá ń bá èèyàn ja ìjà èèyàn. Ọlọ́run ló ń bá Queen Naomi ja ìjà yìí, kì í ṣe àwọn ló ń jà. Ọlọ́run ló ń bá kábíyèsí ja ìjà yìí, kì í ṣe àwọn ni wọ́n ń jà o. Ẹ gbọ́ o, wọ́n ní àǹtí wa wọ́n lọ ní pé kí kábíyèsí fáwọn ní oṣù ọ̀sẹ̀ 2 o. Àwọn máa kó ẹrù àwọn, àwọn á lọ sí ibi tí kábíyèsí bá ní káwọn lọ. Àwa mọ̀ bóyá wọ́n máa lọ sí royal olórí quarters tí kábíyèsí rà fún wọn o, àmọ́ torí a ti gbọ́ rí pé kábíyèsí ti ra ilé kan fún wọn tẹ́lẹ̀ pé kán kó lọ síbẹ̀. Bóyá bẹ́ẹ̀ náà wàá máa kó lọ, a lè sọ. Ṣe mọ̀ pé Máṣọ́lá ò bá kábíyèsí gbénu palace? Allegedly, nǹkan tá a gbọ́ la mú wá fún yín. Ẹ̀yin èèyàn lé, ẹ mọ̀ yí pé àǹtí wáyé, ẹ mọ̀ pé bí wọ́n ṣe dé inú palace kábíyèsí, bí a ṣe gbọ́ o, wọ́n ní pé ó ti pẹ́ tí àwọn àti kábíyèsí ti ń fẹ́ra wọn. Ń gbé inú palace kábíyèsí gan kó tó di pé kábíyèsí fẹ́ Queen Naomi. Ṣùgbọ́n kábíyèsí fẹ́ Queen Naomi, àǹtí wáyé wọ́n wà nínú palace. Nígbà tí àǹtí wáyé dẹ̀ rí pé kábíyèsí ti fẹ́ Queen Naomi, àwọn náà gbégbèsè láti lọ fẹ́ ọkọ mi. Ṣùgbọ́n kò work láàárín àwọn àtọkọ tó ń fẹ́, bí wọ́n tún ṣe padà wá sí inú palace ni. Ẹ̀yin èèyàn lé, ẹ má jẹ́ ká kúrò ní orí gist tá à ń sọ. Gist tá à ń sọ ò ní pé àǹtí wáyé ní kí kábíyèsí fáwọn ọlọ́sẹ̀ 2, àwọn máa kó ẹrù àwọ̀ lọ síbi tí kábíyèsí bá fẹ́ káwọ́ kó lọ. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace yẹn right down pẹ̀lú bí ara ń bó ṣe bo àwọn àǹtí wa méjèèjì, àǹtí M àti R. Ẹ dẹ̀ mọ̀ bí àǹtí wa A ṣe lọ sí Àkúrẹ́ tó jẹ́ pé Queen Naomi deliver wọn ni. Deliverance ọ̀tọ̀ ní nǹkan tán bá lọ bọ̀, deliverance ni wọ́n gbà bọ̀. Tí wọ́n ní gbogbo ọ̀rọ̀ àǹtí wa sọ báyìí, wọ́n ń yíra mọ́lẹ̀, wọn ò mọ̀. Gbogbo eré tàǹtí wa sá sá sá, pàbó ló já sí. A wá lè sọ bóyá nítorí ẹ̀ ni àǹtí wa fi wá rò pé káwọn jáwọ́ o, káwọn má sáré kú o, káwọn rọra fi ìfẹ́ òtítọ́ sílẹ̀. Nítorí pé ìfẹ́ òtítọ́, obìnrin ò bá lówó, ọkùnrin á nífẹ̀ẹ́. Obìnrin ò bá má kàwé, ọkùnrin á nífẹ̀ẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Queen Naomi nìyẹn. Ẹ̀yin náà wò pé gbogbo ìyàwó tí kábíyèsí fẹ́, Queen Naomi ló kéré jù nínú wọn. Queen Naomi ló kéré jù. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ní Queen Naomi ò kàwé o, Queen Naomi ò lọ school o, Queen Naomi bọ̀. Nǹkan tí Queen Naomi ń gbé ṣe, ẹ̀ lè gbé ṣe. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Queen Naomi, wisdom tí Ọlọ́run fún wọn, because wọ́n ní small body, big word, òun ló ń jáde ní ẹnu Queen Naomi. Knowledge tán ní ẹ̀ ní. Tá a bá kó gbogbo ẹ̀yin olórí pọ̀, ẹ̀ ní knowledge tí Queen Naomi. So ẹ̀yin èèyàn lé, bóyá nǹkan tí àǹtí wa fi gbé ìgbésẹ̀ yẹn nìyẹn pé, "Ah, jẹ́ ń tètè jáwọ́," àbí bóyá àwọn èèyàn kan ti advice wọn níbi tán lọ wípé àwọn people yìí wọ́n ṣe túká o, wọ́n dẹ̀ ṣe ságùn sí. Gbogbo nǹkan tó bá ṣe, ó máa máa forí sọ àpáta ní o. Ó máa máa jẹ́ pé ó máa máa bounce back mọ́ ẹ o. Ṣé ẹ mọ̀? Ó dẹ̀ dá kéèyàn máa gbọ́ràn. Ẹ mọ̀ pé ìgbà tí àǹtí wa ti apologize, ẹ rí pé èmi gan ń ṣe gist wípé bóyá kí n sọ̀rọ̀ wọn láì dá. Wọ́n ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí èèyàn bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ti tán. Gbogbo wa náà lẹ́lẹ́ṣẹ̀ ni wá. Ṣùgbọ́n tá a bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tá ti ronú pìwàdà, ó ti tán nìyẹn. All the time ní Queen Naomi sọ fún àǹtí wa pé òun ò ní Anything against àǹtí wa, torí gbogbo ìgbà bí àǹtí wa ṣe fẹ́ lọ máa bẹ Queen Naomi ní Royal Mansion, ní church, ní gbogbo ibi. Naomi ṣáà sọ pé àwọn ò ní anything against àǹtí wa, àwọn ti forgive àǹtí wa, àwọn dẹ̀ ti move on. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní àǹtí wa ní kí kábíyèsí pẹ̀lú àwọn family wọn ni wọ́n wá, wọ́n wá bẹ kábíyèsí o, wípé kí wọ́n fún wọn ní ọ̀sẹ̀ 2 kí wọ́n fi kó ẹrù wọn. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọnú gist. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi.
TV ń kí yín, Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi Ṣaṣọlá kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́, wọn ní àǹtí wa ní kí kábíyèsí fún àwọn ní ọ̀sẹ̀ 2 o kí àwọn fi kó ẹrù àwọn kúrò nínú palace. Wọ́n dẹ̀ ní àwọn family wọn tẹ̀lé wọn wá sí inú palace. Ẹ̀yin náà mọ̀ wípé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, kábíyèsí ti ní kí gbogbo àwọn ìyàwó wọn tó wà nínú palace kan move lọ sí ilé tí àwọn rà fún wọn. So kò sí ẹrù wọn nínú palace, wọ́n kàn máa ń wá láti máa wá fíràn ni. To the extent pé kábíyèsí gan tún sọ fún wọn pé kí ló dé tí wọ́n tún ń wọnú palace, ṣe báwọn ti ní kán dúró síbi tán tó yẹ kán dúró sí. Wọ́n ní ìgbà tí àǹtí wa M tí wọ́n gbọ́, wọ́n ní ara yúnyún ni wọ́n bá. Wọ́n ní ara yúnyún. Tó bá anytime tó bá ti wọnú palace báyìí, wọ́n ní ara máa máa gbẹ́ wọn ni o. Wọ́n ní ara máa máa gbẹ́ wọn ni. Bóyá nǹkan tí àǹtí wa A wá rò nìyẹn o, tó fi ní káwọn kẹ́rù àwọn, káwọn move kúrò nínú palace. So nǹkan tá a tún wá gbọ́ ni pé àǹtí wa A ní pé àwọn ò ní gbé olórí quarters o, wípé àwọn gbọdọ̀ wá ibi tó máa tẹ́ àwọn lọ́rùn àti ọmọ àwọn láti gbé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí ti ń sọ fún wọn tipẹ́ pé kán lọ ra ilé tí gbogbo wọn ò dáhùn? Àǹtí wa A ò ra ilé. Àǹtí wa M àti R wọ́n yarí, wọn ò ra ilé. Nǹkan tí kábíyèsí fi lọ ra ilé yẹn fún wọn nìyẹn, nítorí wọn ò ra ilé. A wá mọ nǹkan tí kábíyèsí máa sọ lórí ọ̀rọ̀ èyí tí àǹtí wa A gbé wá yìí, pé òun fẹ́ lọ wá ibi tó máa wà suitable fún un láti rà. A mọ nǹkan tí kábíyèsí máa sọ, àmì èsì tán máa fún un. Ṣùgbọ́n right now, wọ́n ní nǹkan tó sọ nìyẹn pẹ̀lú àwọn family ẹ̀ láti wá rí kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ fún yín, allegedly bá ṣe gbọ́ lórí social media. Ẹ mọ̀ pé bí mo ṣe máa ń sọ, mi ò bá kábíyèsí gbé inú palace. Nǹkan tá a gbọ́ làwa torchlight sí. A ní right láti torchlight sí. So ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn tán ní àǹtí wa A wá sọ nínú palace kábíyèsí. Ní àǹtí wa A ní kán fún un ní ọ̀sẹ̀ 2 kó fi lọ wá ibi tó máa rà. A mọ nǹkan tó fẹ́ ṣe o. Nǹkan tá a gbọ́ nìyẹn. A dẹ̀ mọ nǹkan tí kábíyèsí máa sọ. Ṣùgbọ́n tá a bá gbọ́ any update lórí ọ̀rọ̀ yìí gangan, a máa mú wá fún yín. Ẹ̀yin èèyàn lé, nǹkan tèmi kàn fẹ́ sọ fọ́rọ̀ yìí ni pé láti ọjọ́ tí kábíyèsí ti ń sọ fún ẹ̀yin olórí kẹ́ lọ ra lé, kẹ́ lọ ra lé. Ẹ̀yin náà wá rí pé olórí quarters tí kábíyèsí rà fún yín ẹ̀ like. Ṣé kábíyèsí wọ́n wá máa máa wò yín kí ẹ jókòó sínú palace yẹn? Wọ́n ti dá gbogbo ayé ní June. June ní kábíyèsí dá gbogbo ayé. June ni wọ́n dá gbogbo ayé pé Queen Naomi máa padà wá sí inú palace.
Wọ́n á máa wò yín pé kí June tó kọjá. Kò lè possible. Kò lè possible. Nǹkan tó máa ń fa wàhálà ní tí kábíyèsí máa fi ní ẹ listen, ẹ gbọ́ràn sáwọn lẹ́nu. Kí ló dé tó jẹ́ pé ìgbà tí kábíyèsí ní kí ẹ lọ ra lé, kábíyèsí fún yín ní open check ni? Ẹ rí olórí wa, àǹtí Fashion. Ẹ rí nísìnyí pé àwọn ti ra ilé ń tiwọn, wọ́n ti wà láàyè wọn. Ṣùgbọ́n kí ló dé? Àǹtí wa ṣọ́ọ̀ṣì náà wọ́n ti ra lé. Kí wá ló dé tẹ̀yin ò wá fẹ́ rà? Ọkùnrin fún yín ní opening check, ẹ ra lé. Ah! Mo jẹ́rìí àwọn èèyàn kan. Ọkùnrin á fún wọn ní opening check. Ilé tí ọkùnrin yẹn gan expect ni wọ́n á rà. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, èyí tí a gbọ́ nìyẹn o. Tí a bá gbọ́ update lórí ẹ̀, a máa mú wá torí fídíò yìí ti ń gùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Please share this video, like and subscribe. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, welcome. God bless you all.